Dáadáa, ẹ kà dáadáa.
Ah, ẹ kú iṣẹ́ o.
Àyà.
Bíbá ilẹ̀ wà.
Ah, ibi ni mo wà.
Ẹ mo ti ṣe oúnjẹ yín tán.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ́yìí. Kókó tírélà 10 ọ̀la ṣì ní ìdí tí a fẹ́ lò. Gbogbo eléyìí tó ti wà ń bí yóò tó nǹkan kan. Tírélà 10 yẹn adẹ̀ ń kó lọ Àpàpá. Ojú àwọn làwọn fi ń gbọ́ bẹ̀ jẹ́ kọ́ ka gbogbo èyí tó wà lẹ̀ fún.
Ẹ ṣé bí àwọn tírélà kan ti ń bọ̀?
Ah, wọ́n ń bọ̀ máa Ẹ wọ́n máa tó dé, kò ì tó gbogbo eléyìí.
Kò bọ̀. Á dà lágbára lọ. Ah, set yín máa dùn.
Ẹ ta ló ń pè?
Kò sórúkọ ń bẹ̀.
Ta lélẹ́yìí? Hello, ẹ kú déédéé wòye, ẹjọ́ ta nìyẹn o?
Ah, bàbá mi, Túnjí ni o.
Túnjí, ẹ kò sí orúkọ lórí fóònù yìí, àmọ́ ẹni tó ń sọ̀rọ̀ ní Túnjí, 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 Túnjí wo nìyẹn?
Túnjí tó bá yín ṣiṣẹ́ òwò kòkó.
Túnjí tí ó bá mi ta kòkò tẹ́lẹ̀, tó ń bá a ṣiṣẹ́ kòkó?
Bẹ́ẹ̀ni.
Ah, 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 tìjẹ́ Túnjí, tìjẹ́ Túnjí, ọmọ oníkòkò. Ẹ lódodo, wọ́n dẹ̀ sọ pé ó ti kú.
Irọ́ o, èmi ò kú o, ààyè mo wà.
Ibo ló wá wà lọ látijọ́ ètò ìyọjú sí wa, àwọn ọmọdé yìí, láti bí ọdún bíi mélòó kan àmàrí ẹ̀?
Ah, ẹ wo, business ló ń gbára káàkiri báyìí o.
Ah, kújọ mẹ́ta, báwo ni gbogbo ẹ̀? Wọ́n bí ìyá yín kan wà bí, jẹ́ kó bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ ló Túnjí.
Màámi.
Ó máa kújọ́ mẹ́ta. Àti miss ẹ, ò tiẹ̀ yọjú sí wa rárá.
Màámi, èmi náà miss yín, but iṣẹ́ ni kọ́lọ́ ń ṣàánú àwa náà. Ẹ ní bínú ni. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá bàbá sọ. Ṣùgbọ́n ẹ̀yin náà máa padà pè yín fúnra yín o, torí ẹ máa bá mi fẹnu sí fún wọn kọ́rọ̀ yẹn lè ní kìmí dáadáa.
Ẹ̀ẹ́ ọ̀dà jẹ́ kí n gbé ẹ daddy ẹ fẹ́ ó sì fẹ́ bá yín sọ̀rọ̀.
Oh, ọmọ dáadáa. Ẹ lò Túnjí, ọjà rẹ, kújọ mẹ́ta, kí wàá ló ń ṣẹlẹ̀ báyìí o?
Ẹ kú iṣẹ́ sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni kí mo nílò ìrànlọ́wọ́ yín sà. Ní ibi tí mo ti ń ṣiṣẹ́ báyìí, Port Harcourt ni mo wà báyìí tí mo ti ń bá àwọn òyìnbó ṣiṣẹ́. Nǹkan tí mo ṣe ronú sọ́dọ̀ yín ni torí ọmọ yín tó wà ní ọ̀hún.
Inú mi dùn pé o ṣe rántí pọ́mọ mi wà lọ́hùn.
Ìkúnnú àwọn òyìnbó tó jẹ́yàn dáadáa sí mi, ó ti ṣe mí láǹfààní gan tó pọ̀.
Ó jẹ́ inú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ lọ́hùn, ó nice sí ẹ. Wọ́n náà dẹ̀ fẹ́ ràn lọ́wọ́ padà bí. Ohun tó ṣẹlẹ̀ rè, kí ni ìrànlọ́wọ́ pàtó tí òyìnbó yẹn ní? Ìwọ ṣàlàyé.
Ó kó àwọn nǹkan kan wá, ó dẹ̀ nílò náírà ń bí níbí láti fi clear, ṣùgbọ́n òun á lè send dọ́là sí ọmọ yín náà, ẹ̀yàn fún àwa ní náírà bíbá, ó dẹ̀ máa ṣe yín láǹfààní gidi gan.
Àbí èèlò ni owó tó ní?
Gbogbo nǹkan tó nídìí náà ju bíi 100 million lọ, ṣùgbọ́n tẹ́yìn bá máa calculate gbogbo ẹ̀ mọ́ èrè tí yín, ẹ jẹ́ kó kú sí bíi 20 million, á jẹ́ 120 million báyẹn.
Ní tí n bá gbọ́ ẹyẹ ìṣeun tó le, 100 million yẹn èmi á gbé fún òyìnbó. Báwo la wà ṣe wá fẹ́ fún lówó? Báwo ló ṣe fẹ́ dá owó padà fáwa?
Tí ẹ̀gbọ́n mi bá ti dé ọ̀dọ̀ yín, wọ́n á mú òyìnbó wá sọ́dọ̀ yín. Nǹkan tó dẹ̀ ṣe máa dá ni wípé àwọn máa kọ́kọ́ send dọ́là yẹn sí yín. Tọ́mọ yín bá ti confirm ẹ̀, ẹ̀hẹ́n, ẹ lè wá fún wọn náírà.
Ó dáa bẹ́ẹ̀, irú business bẹ́ẹ̀ yẹn mo like rẹ̀ gan. Kì í ṣe báwa máa kọ́kọ́ gbé owó fún bí. Ó máa kọ́kọ́ san dọ́là yẹn sí àkáǹtì ọmọ mi lọ́hùn, àwọn àwa fún ní náírà ń bí. 100 million ní náírà tá a máa gbé fún bí, ṣùgbọ́n equivalent 100 million, ₦120 million ní dọ́là tó máa send sọmọ, so 20 million àjẹ́ àjẹmọ́nú gẹ́gẹ́ bíi tiwa, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó wá òkè, òkè wá òkè, àánú mi dùn. Business gidi ni jọ, má sọ bẹ́ẹ̀ lómi o, má sọ bẹ́ẹ̀ lómi. Máa bá sọ àdéhùn bá ṣe máa fún yín lá ìjọ ìlẹ̀ fẹ́ wá.
Ẹ ṣáà mọ̀ ẹ̀gbọ́n mi Àwọ̀lú.
Mo mọ ẹ̀gbọ́n ẹ̀, àwọn olùmọ̀tẹ́.
Ẹ̀hẹ́n, òun ló máa mú wá sọ́dọ̀ yín.
Ìwọ ò ní lè wá báyìí.
Business ò jẹ́ ń ráyè ni, business kàn gbé mi káàkiri ni.
Ẹ ní káwọn olùmọ̀tẹ́ mú òyìnbó wá, kò sí wàhálà, yanjú gbogbo ẹ̀.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o.
Ọlọ́run aṣọ yín dé lágbà àtàlàfíà. Tí wọ́n náà bá dẹ̀ rí kó yọjú sí mi o.
Ẹ bá kí màmí dáadáa.
Kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe. Ìjọ tó bá máa wá kọ́ fóònù mi kan jẹ́ kí n mọ̀. God bless you. Ó ṣé, ó dàbọ̀.
₦20 million.
Ohun tá à ń wí nìyẹn. Láàárín ìṣẹ́jú mélòó kéèyàn ṣe business kó dẹ̀ ti rí 20 million yẹn náà ń ṣe owó kékeré.
Kò jẹ́ kékeré.
Tó bá pé ìwà tí ó dára kù sí ọmọ yẹn ńgbà tó bá wà ta kòkó, ṣé o mọ̀ pa nílé?
Kò tí ẹ̀ ní wá bí, kò tí ẹ̀ ní rántí wa rárá.
Á dà fún ẹ. Ká máa ṣe dáadáa ló dáa. Ẹ̀bùn kí lẹ́yìn fi kòkó ká mélòó ló kó gbà, mélòó ló fi ká báyìí?
Mummy wa.
Ah, Chief Awolumate.
Yes o.
Ẹ rọra sà.
Àwọn máa ní ẹ máa.
Yes sir. Hello. Hello. Ah.
Òun náà kí ni o kí Greeting ó kí.
Èmi náà ti mọ̀.
Ẹ jọ máa jábá Steve ní báyìí.
Ẹ wọ́n wà nílé, àwọn náà ló ń oúnjẹ mi fẹ́ lọ gbé fún wọn lókè.
Ah, ó ti dà, àlejò wọn òyìnbó ni mo bá wọn mú wá.
Oh, látọ̀dọ̀ Túnjí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah. Ẹ wo, gbogbo ẹ̀ ni mo ti bá wọn sọ, mo ti parí ẹ̀ pátápátá. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ẹ dúró síbí báyìí kí n lọ jíṣẹ́ fún wọn. Wọ́n bá ní kí n mú yín wá sókè, màá wá mú yín.
Ah, ẹ wo, ẹ ṣeun mà.
Ọ̀dà, káàbọ̀.
Ẹ ṣe mà, yes ma. Chief.
Ẹ ṣàlóòdù tírélà kòkó méjì, ẹ máa gbé lọ Àpápá. Èmi fúnra mi ń bọ̀, èmi gan ti múra tán, kí n kàn dúró jẹun ni. Òun lẹ̀ ń gbé lọ sékòó, ẹ máa gbé lọ sápápá ní pọ́ọ̀tù lọ́hùn, ìbẹ̀rẹ̀ kẹ́ gbé gbogbo ẹ lọ. Ó dàbọ̀, mo ti fẹ́ jẹun báyìí.
Chief Awolumate.
Àwọn olùmọ̀tẹ̀.
Òyìnbó yẹn wọ́n ti dé.
Òyìnbó tán ni ó fẹ́ ṣe bísínẹ́sì owó ẹ, kó máa bọ̀ títí pé wọ́n kàn wá wọlé, kán wọlé, kán wọlé. Àmọ́ wọ́n ti pẹ́ jù tẹ́lẹ̀ mi gan níbí lọ.
Chief Awolu.
Yes ma.
Wọ́n ní kẹ́ máa bọ̀.
Ah, ẹ ṣe ma. Chief, follow, follow, follow.
Omi ìṣọwọ́ yìí ọgbọ ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mọ̀ àmánéjì eléyìí bẹ́ẹ̀. Ara tó bá tún lọ dúró máa dá mi dúró lórí omi ìṣọwọ́.
Chief, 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 chief.
Ẹ máa wọlé o.
Chief, chief.
Ẹ máa rọra o.
Káwọ.
Àwọ̀ ọdún nìyẹn, ṣàlàáfíà ni.
Àlàáfíà ni.
Hello.
Hello.
Òyìnbó, how are you?
Fine, fine.
Òyìnbó, ẹ̀hẹ́n, Chief Awolumate, ẹkújọ́ mẹ́ta. Túnjí ti ṣe gbogbo àlàyé, ṣùgbọ́n ká tó go further, ṣé òyìnbó yín ṣó ń jàmàlà, ṣó máa jàmàlà, àmàlà rí àtẹ̀gúsí?
Ah, bàbá, òyìnbó yìí wọn kì í jẹ àwọn nǹkan báyìí rárá àti rárá. Àwọn òyìnbó, àwọn tí kó àwọn òyìnbó, wọn ò jẹ gbogbo nǹkan báyìí.
Kò ń jàmàlà, òun táwa nílé ń bí nìyẹn o. Ẹ bá ti fàmàlà, ẹ bá ti fi oúnjẹ tiwa kọ́ o. Ẹ̀hẹ́n.
Nípa ọ̀rọ̀ owó yẹn sà.
Àbúrò ẹ̀ tó ní ó ti ṣe gbogbo àlàyé, ó ní òyìnbó yìí ní 100 million, mo dẹ̀ ti ní máa fún ọmọ mi Kọ́ládé. Mo ti ṣe gbogbo àlàyé fóun náà. Nísìnyí, ẹ kọ́kọ́ transfer equivalent 120 million sí Kọ́ládé. Tó bá ti rà láti níbi táwa yìí náà ni màá pè. Tó bá ti rà láti tó lóun ti stand by, yóò ti ń dúró dè ní, màá ní ó dà o, màá wá fa 100 million ti bí ti náírà tiwa, màá fà fún yín, kẹrọra máa gbé lọ. Ó jẹ́ àdéhùn èmi àti Túnjí o, kó o ṣàlàyé fẹlẹ́ kó yé.
Bàbá, son, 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 America.
Yeah.
See money.
Yeah.
Dollar.
Yeah.
100.
Yeah.
You 100 million. Son, 120, 120 million.
Yeah.
See finish.
No problem.
Ó ní kò sí wàhálà, gẹ́gẹ́ bá dé wọ́n ti jọ yanjú gbogbo ẹ̀.
Ok, account ilẹ̀ fẹ́ gbà báyìí tó máa sanwó yẹn sí lọ́hùn, ẹ jẹ́ kí n fún yín. Ok, account Kọ́ládé ọmọ mi l'Amẹ́ríkà, Bank of America ń re, ó yẹ ẹ gbà.
Account.
Okay.
Send.
Kó transfer owó yẹn sí, tí yẹn bá ti rà láti, tó bá ti pè mí, kémi náà hand over ti yín, kí n hand over ẹ̀ fún yín o.
Bank America kọ́?
Bank of America.
Bank of America, America.
Let me see. No.
Baba chief, ó ti lọ.
Ẹ jẹ́ kí n pe ọmọ.
Hello, Daddy.
Ẹ lò Kọ́ládé, ṣé o ti rà láti?
Yà, ẹ ti lè ṣe owó yẹn sí, mo ti rí, mo ti rá láti ẹ̀.
Ẹ ó ti wọlé.
Yẹ ẹ go ahead, ẹ ṣe sí, ẹ ṣe sí.
Ok, máa kówó tí wọ́n fún wọn, 100 million lówó wọn náírà ń bí báyìí.
Okay sir, all right sir.
God bless you, o ṣe.
All right sir, okay sir. Mo ń lọ bí iṣẹ́ gan báyìí ni.
Ẹ ó dàbẹ́, ó dàbẹ́, má dẹ̀ tún pé ẹ padà.
All right sir.
Ọmọ mi ló ti wọlé.
Son, see Confirm.
Thank you, thank you.
Confirm.
Ẹ jẹ́ kí n hand over owó tí fún yín kíákíá. Ìyá Kọ́ládé.
Where's money?
Ìyá Kọ́ládé. Bá ń gbé owó wọn tí mo ti pìpì alẹ́ yẹn, 100 million tó wà ní Ghana Must Go, máa bá ń gbé bọ̀.
Bring money come.
Thank you.
Ah, mi ò jẹ́ sir. Yes, sir. Chief.
Ẹ gbé fún wọn. Awọlù òun náà gbé lẹ́yìn, ẹ farabalẹ̀ kẹ́ẹ̀ka.
Money, money. Money, money, check money.
Thank you.
Ṣé ti kà ó ti pé?
Ah, bàbá, ẹ má ṣe yọnu ẹ̀yin, irú yín, àwa mọ̀ yín.
Ok.
Àwa mọ̀ yín.
Ẹ gbé kẹ́ máa gbé lọ.
Complete.
Thank you.
Chief, ẹ jẹ́.
Ẹ máa lọ.
Chief, go.
Thank you. Thank you.
Kọ́ládé àti yanjú ẹ̀ gbọ́rọ̀ ti lọ. Ẹ̀lò Kọ́ládé.
Hello, sir.
Di hand over owó wọn fún wọn jáde.
Yeah, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé alert yẹn ó wọlé, but flash ní ìgbà tí mo dénú bank, wọ́n ní pé kò sí owó kankan bẹ́ẹ̀, owó yẹn ò wọlé.
Kọ́ládé, kí ló wí?
Yeah, mo ṣe kúrò ní báǹkì ni.
Ó wà ní báǹkì, o ti wá confirm ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo rí alert yẹn, but fake alert ló send o.
Ó flash yẹn ni, owó yẹn ò kò sí ní báǹkì lọ́hùn.
Ṣé ẹ ti send owó yẹn sí?
Mo ti gbé náírà ti ní fún wọn, mo ti gbé 100 million fún wọn.
Ah, ẹ má send owó, ẹ má ẹ tẹ̀lé ẹ sí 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 sí, ó lè ní o, ó lè ní o.
Ee! Mo gbé ìyá Kọ́ládé, ìyá Kọ́ládé o, mo ló wà bá ń dá wọn dúró àwọn òyìnbó.
Wọ́n ti lọ, wọ́n ti gbé mọ́tò, wọ́n ti lọ.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Kọ́lá, ìyá ẹ̀mí Kọ́ládé, wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Mo gbé.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kọ́ládé sọ pé wọ́n flash wa ni, pé owó yẹn ò wọnú àkáǹtì lọ́hùn. Ó ní wá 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 wá, ọmọ tó ṣẹlẹ̀, àmì èlé ṣe, àmì èlé ṣe. Mo mọ ọmọ Túnjí olórí burúkú yẹn, mo mọ wọ́n dẹ̀ fi mọ ẹ̀gbọ́n ẹ̀ Awọ̀lú, mo mọ gbogbo wọn ni máa kó.
Move now. Move. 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 If you run too fast, I will shoot you. Move. Move.
Túnjí, Túnjí, ìwọ.
Òyìnbó sá lọ ní sá.
Owó mi kan.
Òyìnbó ti sá lọ sá.
À ń wá ẹ láti bí ọ̀sẹ̀ 2 àríyá ẹ á pé ó pa fóònù.
Orí bẹ́ẹ̀, network ni.
Ó gbowó mi lọ, 100 million.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò ní sóríire.
Àwọn olùmọ̀tẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ò ní dáa fún yín. Àwọn olùmọ̀tẹ̀, olórí burúkú ni ẹ̀yin, àgbà òṣì burúkú yìí. Ẹ̀ẹ́.
Màmá, iye ní sùúrù.
Lọ́jọ́ pọpẹ́ awọ̀lú má tẹ ìwọ àgbàlagbà tó jẹ́ àbúrò ẹ, ó ń sọrí burúkú, ó dẹ ẹdẹ tọ̀ mí, ẹ tọ̀ mí títí ẹ gbọ́ ìbọn wá bá mi, ẹ wá gba owó lọ́wọ́ mi, ẹ ò ní sóríire.
Àmín.
Ẹ wo bí wo Túnjí máa gba owó mi sí kíákíá kíákíá bàbá yìí, òyìnbó dà.
Ẹ wo, ẹ wo, lórí burúkú lòyìnbó. Èmi ọba bá tó agídí lèèyàn fi gbọ̀ngàn tó sọ náà, ọtí náà kó wá sọ́dọ̀ yín náà, ẹ kúkú mọ̀ pé ó ti sá lọ.
Ẹ lóyìnbó ti sá lọ.
Olórí burúkú ni, ó ti sá lọ.
Òyìnbó ti sá lọ, tó jẹ́ owó mi lọ, ọjà ọlọ́pàá.
Olórí burúkú ni wọ́n ni tani yẹ.
Ẹ ó dáa, ẹ̀yin wá gbowó mi, ẹ lọ fi gbé obìnrin. Ṣé ọmọ tó láṣọ látẹ̀ ń gbé mi, tẹ́ ẹ̀ náwó mi kò tí ẹ̀ kàn mí, ẹ fowó mi gbóbìnrin, ẹ fi gbóbìnrin, owó mi ló dín dín kíákíá báyìí.
Will you shut up? Sir, nígbà tẹ́ ẹ̀ ń bú òun lẹ́ǹkan, mi ò fẹ́ kọ̀ tẹ̀ mọ́ yín lẹ́nu mi. I'm very sorry, sir. She's actually not olosho. She's a police officer. Sir.
Sandra.
Bẹ́ẹ̀ni.
A plant ẹ̀ sáàrin wọn ni láti ìgbà tẹ́ ti gbé case yẹn lé wa lọ́wọ́, sir. So òun ló jẹ́ ká lè tail wọn débi lẹ́ni tá a fi rí wọn mú, sir.
Sandra.
Ta ni Sandra?
Ọlọ́pàá ni ẹ́.
I am Asake Adesina, mi ò kí ń ṣe Sandra. I am a police officer.
Sandra.
Yes.
Ah, Sandra.
Ọjọ́ kìíní àná tẹ́yìn pàdé mi ní club, ẹ̀rọ bí ẹ ti ró lóṣè tẹ́ máa gbé tó bó ṣe wù yín, tẹ́ máa ṣe òṣì pẹ̀lú. Wọ́n ti mọ̀ pé máa wà bẹ́ẹ̀, attract yín débẹ̀ ni wọ́n plant mi sí yín láàrin ni. Èmi ò kí ń ṣe olóṣó. I am a police officer, yes.
Wàhálà ti dé.
And now, where is the white man?
Òun náà mo ti sọ, olórí burúkú lòyìnbó ti sá lọ.
Òyìnbó dà?
Ó ti sá lọ.
Ó wá sá mi wà ní gbọ́wọ́ mi. Èmi agbọ́wọ́ mi. Òyìnbó sá lọ, kò sá lọ, máa gbọ́wọ́ mi, orí yín burú.
Ẹgbẹ́nu sáhùn, kò sí white man. Túnjí, kò sí white man.
Òyìnbó ti sá lọ.
Túnjí, òyìnbó ti sá lọ àbí? Túnjí, kò sí white man àbí? All right. Sir, can I see you, sir?
What for? All right. Are you sure about this?
Yes, sir.
Are you very sure?
Yes, sir.
Òyìnbó yẹn ò ní ṣe é ṣe bí ó burúkú lòyìnbó ó ti sá lọ.
Now, Túnjí, ń bo lòyìnbó wà? Túnjí, ń bo lòyìnbó wà? Máa fẹ́ wọ fún orí ẹsìn tó bá jẹ́wọ́. Báwo lòyìnbó ṣe jẹ́?
Ọmọ máa jẹ́wọ́.
Túnjí, mo tẹ̀ ní nǹkan tí mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà mi wà múra bíi ti Pope, ìgbà mi wà múra bíi ti ṣe, ìgbà mi wà múra bíi ti òyìnbó, kò yé mi.
Ẹ sórí bí operation bá ṣe gbà ni mo ṣe máa dress. Ìgbà míì wà, mo máa dress, máa wọ white suit ni. Ìgbà míì wà, black suit. Ìgbà míì wà, Mayfair suit. Ètò wà lọ́wọ́ ẹ ní green suit ni. So bí operation bá ṣe gbà ni mo ṣe máa múra o.
Ìyẹn tí wàá lágbára báyìí. So ìyẹn náà túmọ̀ sí pé tí èmi náà bá fẹ́ máa ṣe irúṣẹ́ yìí báyìí, tó bá ṣe mo ṣe lè máa múra.
Bó bá ṣe wọ̀n ẹ̀kọ́, ó depend lórí ẹni tá a bá fẹ́ gbà o. Tó bá ní láti múra bí wèrè láti lọ jẹ́ message fẹ́ tá a fẹ́ gbà, ó máa ṣe bí wèrè náà.
Ah, Ọlọ́run ní jẹ́ owó dẹni tí wèrè bẹ́ẹ̀ mi ò ní ṣe èrè o.
Ní ìpè ń wèrè, mo kàn sọ fún ẹ ní tó bá ní láti ṣe bí wèrè, ó máa ṣe náà ni. Sọ̀rọ̀ mi ti yé ẹ báyẹn.
Kábíyèsí Ọlọ́run mi, kábíyèsí Ọlọ́run mi. Ẹni àgbójú òkùnlé ó jẹ́ ẹni àgbà, kábíyèsí o, ah, kábíyèsí Ọlọ́run mi ayẹlẹ.
Is that? Go down! Give me! Get down on your knees!
Ìwọ ló yíra padà tí òyìnbó. Túnjí ìwọ.
Olórí burúkú Àṣẹ, àṣẹ.
ni. Ní dá fún bàbá tó bí ẹ. Kò ní dá fún ìyá tó bí ẹ.
Àṣẹ.
Bá a owó mi bílẹ̀tì. Ó já wèrè. Ìwọ yí padà ó di òyìnbó. Olórí burúkú.
Inspector Shake, can you enlighten us more about this white man?
Yes, sir. Ṣe rí àwọn méjèèjì bó ṣe wà yìí, àti makeup àti costume tó fi ń yíra wọn padà, tó fi ń sọra wọn di John Pope, tó fi ń sọra wọn di ṣé ọwọ́ wọn ló pé sí bó ṣe wà yìí.
Really?
Yes, sir. So wọ́n bèèrè lọ́wọ́ wọn pé ta ló kọ́ wọn lọ́gbọ́n tó fi ń ṣe gbogbo nǹkan yẹn. Wọ́n wá ní pé àwọn wò nínú film making. Sir, makeup bó ṣe wà yìí, ó jẹ́ nǹkan tó nágbára gan. Nǹkan tó bá wù wọ́n ló lè fi yíra wọn sí, nǹkan tó bá wù wọ́n ló lè ṣe é sí.
Omi ń pa àwọn people yìí, wọ́n á change láì ṣe ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, sir.
Wonderful.
Ah! Èmi ni mo bá yẹ ara mi jẹ́ fúnra mi. Ìwọ Túnjí, ẹ̀kọ́ ni gbogbo eléyìí jẹ́ fún mi, ló jẹ́ fún mi, ló jẹ́ fáìmọye èèyàn pé tó o bá ti rí èèyàn ti pẹ́, wá gbìyànjú àti fọkàn tán ẹni tó o ti rí tipẹ́, bóyá ó bẹ́ẹ̀ ṣiṣẹ́ rí tẹ́lẹ̀ ni o, àbẹ́ tíjọjọ́ rẹ̀ tẹ́lẹ̀, tó bá ti pẹ́ tẹ́ ẹ ti fojú kanra, tó bá padà rírú ẹni bẹ́ẹ̀, má fi ọkàn tán, kó o fara balẹ̀. Tó bá jẹ́ mo ní àròjinlẹ̀ ni, ṣé mi máa kó sí wọn lọ́wọ́? Àṣé o ti sọra ẹ di atúnidá. Àrà tó wùn ẹ́ ló lè fira ẹ dá láti fi pa ọmọlàkejì ẹ lẹ́kún. Gbogbo ohun tó ṣe fún mi ni Elédùà Ọlọ́run máa bá mi san ẹ́ lẹ́san. Mo ti gba tèmi lẹ́bi o, torí pé àgbà ò kọ́gbọ́n.
Now, I will advise you to keep your mouth shut. Don't say anything because anything you say will be used against you in the court of law. Now, oya, ẹ move.
Move. Ẹ̀yin ọlọ́pàá ìjọ, gbogbo tẹ́ ẹ sọ bí mi ò gbọ́, ohun tí mo kàn mọ̀ ni pé kọ́ má sọ nǹkan kan mọ́. Wọ́n sọ wọn ò sọ, èmi máa gba owó mi kan tó kú òbí.
Sir, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀. Ṣe rí owó yín ó wà intact, kò sí kankan tó ṣe, ẹ máa gba owó yín bó ṣe wà, kò sí kankan tó ṣe owó yín.
Owó mi wà intact.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó ṣe owó mi.
Bẹ́ẹ̀ni.
Very good. Oya, ẹ dìde. Get up and move. Just.
Kábíyèsí